Orúkọ mi ni Michael Olúwaṣeun Ayọ̀gúnṣínà, akọ̀wé ìpolongo àti alukoro ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a wà yìí.
Tó paramount sí wa, tó ṣe pàtàkì jù sí wa ní ìfẹ́ ọkàn wa, self interest ẹ̀ lọ́kọ̀ pàtàkì sí olóṣèlú náà. Àkọ́kọ́ ọdún bíbí tá a wà yìí, Harold Lasswell tó fún wa ní ìtumọ̀ òṣèlú, ó sọ pé politics can be defined as who gets what, when and how. So ìtumọ̀ òṣèlú ni pé n tí mo fẹ́ gbà yìí, báwo ni n ṣe gbà, ibo ní n ti gbà, àti pé gbà wọn ni màá gbà. So tó kan lóṣèlú nìyẹn, interest. So tó bá fi ìgbà interest òun o kò lè protected mọ́ ní APC o, PDP ló ń bọ̀, káàbọ̀. Interest ẹ̀ kò lè wà protected mọ́ ní PDP, APC ló ń lọ, káàbọ̀. Tó jẹ́ pé ṣẹ́rí nǹkan ara tọkùn àwa tá à ń ṣe òṣèlú, ìdá 5 péré ni wọn náà tó ń dìbò. Ẹni tó sọ fún ilé ẹ̀kan sí ní gbogbo Ògbómọ̀ṣọ́ márààrún yìí, Sùúrùlérè, Ògòlùwà, Ògbómọ̀ṣọ́ North, Ògbómọ̀ṣọ́ South àtòríire, mo lè sọ fún yín pé àwọn ọmọ ẹgbẹ́ tó wà ń bẹ̀, plus and minus, ká ní pé bóyá ní ọmọ ẹgbẹ́ 15,000. Ṣe mọ̀ pé àwọn olùgbé ìlú márùn-ún yìí ó lé ní 100,000? Ẹ ṣe mọ̀ pé àwọn olùgbé ìlú márùn-ún yìí ó lé dáadáa ní 150,000? Àbí kí ni percentage 15,000 sí 150,000? Just 10%. So ah, dẹ̀ tó 15,000 yẹn o. So mo sọ fún yín pé ní gbogbo ìgbà àwọn aráàlú máa ń pọ̀ ju àwọn olóṣèlú lọ. Àwọn olóṣèlú, we are just a tiny fraction, ìdá kékeré ni wá, bí ìdá 5, ìdá 7, ìdá 10 la máa ń jẹ́ nínú àwọn tó wà actually ìdìbò. So ẹlòmíì lè ní bright chance kó lọ sẹ́gbẹ́ burúkú, ṣẹ́gẹ̀t pé ẹgbẹ́ burúkú yẹn, àwọn èèyàn fẹ́ dìbò fún.
Ṣẹ́gbẹ́ burúkú ń bẹ ni?
Ó wà, ẹgbẹ́ burúkú lẹ́gbẹ́ APC. So àwọn ní pé ẹgbẹ́ táwọn fẹ́ dìbò fún, ẹgbẹ́ PDP ní, ẹgbẹ́ mọ́lẹ́ ni.
Nínú gbogbo ẹgbẹ́ òṣèlú tó wà, ẹgbẹ́ ẹyọ kan lẹgbẹ́ burúkú.
Ah, ẹgbẹ́ pọ̀ sí ẹgbẹ́ burúkú o. Èmi mọ̀ pé tó bá ní pé burúkú tí burúkú tí wọ́n ti fi hàn, tó ti fi léde báyìí, tí gbọ́ tí burúkú wọn, ẹgbẹ́ òṣèlú APC.
Ìgbà G5 ńkọ́?
Tó yẹ G5 ni pé Ṣèyí Mákindé jẹ́ ọmọlúwàbí pọ́nbélé. Nínú oṣù kẹfà ọdún 2022, gbogbo gómìnà tó wà ní gúúsù Nàìjíríà, wọ́n pọ̀ ní Southern Governors Forum. Wọ́n ṣe ìpàdé kan ní Àsàbà. Ní Àsàbà, gbogbo wọn dẹ̀ ṣèpàdé, wọ́n jọ fohùn léde. Kódà ẹni tó jẹ́ chairman gbà yẹn, kọ́ ló máa fọ̀rọ̀ kẹ́, Governor Rotimi Akeredolu, àwọn ní chairman Southern Governors Forum nígbà yẹn. Wọ́n dẹ̀ bá àwọn aráàlú sọ̀rọ̀, wọ́n fèsì àwọn aráàlú. Governor Ṣèyí Mákindé wà lẹ́gbẹ̀ẹ́ wọn, host program yẹn, Ifeanyi Okowa, ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, Sanwó-Olú tó jẹ́ assistant ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ṣáà wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Gbogbo Southern Governors Forum, wọ́n dẹ̀ fún léde jọ yẹn pé gbogbo ẹgbẹ́ pátápátá o, South ní kẹ́ ti mú ààrẹ Nàìjíríà. Gbogbo governors, gbogbo Southern governors yẹn 17, wọ́n jọ kọ́ bọ̀ pé South láti mú ààrẹ Nàìjíríà. Gentleman agreement ni. Kódà ọjọ́ kejì, àwọn Northern Governors Forum, wọ́n ṣe press release, wọ́n fi dúpẹ́ lọ́wọ́ àwọn Southern Governors Forum pé ẹ ṣé o, ẹ ti ṣe ohun tó tọ́. El-Rufai lórí ìdá àwọn Northern Governors Forum gbà yẹn. Tó yẹ yín, àwọn àjọ fohùn sí pé gbogbo wa pátápátá o, Southern Governor, Southern láti mú president. APC mú tiwọn ní South, ẹgbẹ́ tiwa alọ́gbẹ́ tiwa ní North. Àwa ní ìdàpọ̀ sí wàhálà àti mú náà tó gentleman agreement ká lè ní stake. Politics is about interest, àbí? Kí ṣe Mákindé lè wálé sọ fún wa pé dada, ẹ̀yin ọmọ Yorùbá, ìdìbò PDP o, nǹkan báyìí lánàá nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn. Ẹ mú candidate, ẹ mú national chairman, ẹ mú. Politics is give and take. The politics is give and take. So àwọn adarí ẹgbẹ́ wa ń gbà, wọ́n dẹ̀ insist pé rárá, Ṣèyí Mákindé being a gentleman, convention ta lọ, Wike la support the convention, Wike la support the convention.
Ìgbà yẹn ni ẹgbà ti Wike.
Irọ́, irọ́, irọ́. Nígbà yẹn, ní gbogbo South, wọ́n jáde fún ààrẹ ńgbà yẹn, a ní Udom Emmanuel, a ní Nyesom Wike àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Governor Ṣèyí Mákindé àtàwọn gáàdẹ̀ wò pé nígbà yẹn, Governor Wike ní ká ṣàtìlẹ́yìn fún, a lè ṣàtìlẹ́yìn fún. Now fortunately, kò à ń ṣe Wike. Mo rántí, mo ní fọ́nrán kan lórí fóònù mi, mo lè fi hàn yín, tí Governor Wike wá sí nígbà tá à ń ṣe Ládòkè Akíntọ́lá Airport, à ń ṣe kọ́kọ́ mẹ́gbà yẹn, tí Governor Wike wá tó sọ pé òun tí ń rí àwọn èèyàn o, òun tí lẹ́nu kankan tó ní ìfọkàntán, tó ní tó ṣe é gbẹ́kẹ̀lé bí Governor Ṣèyí Mákindé.
Ìgbà yẹn ọ̀rọ̀ wọn yéra wọn ni.
No, nígbà Bó ṣe sọ ni pé Ṣèyí Mákindé ò tẹ̀lé Wike rí.
Governor Ṣèyí Mákindé ṣì ń tẹ̀lé wọn gbà yẹn.
They were governors at the same time, wọ́n ti ṣe gómìnà gbà kan náà.
But Leader G5 ńgbà yẹn, Nyesom Wike ni náà.
Kì í ṣe leader G5, member G5 gbogbo wọn, kò sí leader G5, they are all governors.
Ṣùgbọ́n gbogbo ìrìn àjò àti gbogbo ìpàdé tí wọ́n ń ṣe, àgbàlá Wike ni púpọ̀ rẹ̀.
Wọ́n jọ ń ṣe ni wọ́n jọ Irọ́, irọ́, wọ́n ṣe Ìbàdàn náà o. Wọ́n ṣe Ìbàdàn, wọ́n ṣe lọ́dọ̀ Ìbọ̀dé Jọ̀jì lẹ́kọ̀ọ́, wọ́n ṣe ní Benue. Ẹ ti gbàgbé tá a máa ṣọ gbàtà Ìbàdàn wọn agbádá Wọ́n lọ Benue náà tán, wọṣọ àwọn tífí.
Ẹ̀ ń sọ pé wọn ò lóbò míì, tọ̀dọ̀ Nyesom Wike ló pọ̀ jù.
Yeah, no, wọ́n lọ yọ àsán Àbújá.
Lédè kan, ẹ gbà pé Nyesom Wike lọ̀gá Ṣèyí Mákindé?
Mi ò gbà Láìla, báwo lọ̀gá bá? Kò possible, kò ṣeé ṣe. Wọ́n lọ ṣe gómìnà gbà kan náà ni, wọ́n lọ ṣe gómìnà gbà kan náà ni. Kó so ẹ lè sọ pé ọ̀gá ẹnìkan lọ̀gá, rárá o, rárá o. Ṣèyí Mákindé yan ọmọlúàbí tí ì ṣe. No, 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 no. Wike kò ṣe ká Wike rí.
Kí ló mú wọn pín gàrí báyìí?
Tí n bá wọ ọkọ̀, tí n bá sọ pé mo lọ sí ẹjẹ àwọn táwọn èèyàn mọ̀ dáadáa, Tákì, táwọn kan Tákì gbé lọ sí Ìbàdàn. Àwa ní kálọ̀gbọ̀n náà Ṣèyí Mákindé, kálọ̀gbà Ìsẹ́yìn Ìfàpẹ̀tẹ̀ Ògbómọ̀ṣọ́ road la fẹ́ gbà. Gbogbo wa, àtàwakọ̀ àtàwọn èrò ọ̀nà ọkọ̀, àjọ agree pé Ìbàdàn là ń lọ. Àwa dé Ìsẹ́yìn, tó yẹ kí awakọ̀ kó yí gbóná ká máa sọ lọ́nà sọ́dọ̀ Ìbàdàn, wá múrí lọ́nà pàpọ̀ àbúyẹ sọ́dọ̀ òkè o. Mi nítorí pé mo like ojú awakọ̀ kí n máa continue ní dúró ń bọ̀ lẹ́nu ọkọ̀ rẹ̀, torí ibi tá à ń lọ ti yàtọ̀. Kò sígbà, kò sí bó ṣe lè bó ṣe bí èèyàn ṣe lè lọ jìnnà tó ní ọ̀nà àìtọ́. Ìjọba tí mo gbé tá à ń lọ yìí kò ní lead wá sí nǹkan rí, ó padà ní, ó padà ní. Gómìnà Ṣèyí Mákindé's interest ọ̀gá àti à Gómìnà Ṣèyí Mákindé ní Nàìjíríà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n lè rí i pé àwọn tá à ń bá ṣe yìí nígbà yẹn, àwọn afẹ́bí pani, àfìyàjẹni, akónisígbèsè, akónilọ́rùn lẹ́gbẹ́ òṣèlú APC. Èèyàn ò lè bá wọn ṣe kéèyàn jèrè. Àwọn Nàìjíríà tó láwọn dìbò fún wọn, kí la ń bọ̀ ńbẹ̀ ìpa yín? Kò sí anybody tó sọ pé òun bá APC tó jèrè.
Ẹ sọ pé èèyàn ò bá wọn ṣe. Gómìnà Ṣèyí Mákindé ńkọ́?
Kí la ń bọ̀ ńbẹ̀? Enough fairness.
Alàgbà Joseph Tégbè ńkọ́?
Ẹ sọ fún yín, ẹ sọ fún yín, no, Governor Ṣèyí Mákindé, Governor Tégbè.
Bọ̀ ẹ̀mọ ẹgbẹ́ òṣèlú yín ni wọ́n.
No, báyìí wọ́n ṣe máa gbà wá, wọ́n ti di camp kúrò lẹ́gbẹ̀ẹ́ wa.
Gbà ọ̀nà di camp?
Ó ti tó bí oṣù 2 sí 3 báyìí.
Ibo náà ti ṣe?
Wọ́n fẹ́ gbé wálẹ̀ ní Mọ̀lété. Wọ́n kọ ìgbésẹ̀ gbẹ́, wọ́n kọ ìgbésẹ̀ gbẹ́ wá níwọ̀n nípa àwọn bàbá ṣẹgbẹ́ mọ́.
Ìròyìn ògbé ló jẹ́ mọ́ béèrè.
Torí pé àwọn náà ṣe nìkan tó prominent, wọn rí rí gbàdágbọ́n lárugẹ náà, wọn là gbé wọn lárugẹ ńgbà yẹn.
Ẹ̀yin lẹ gbé alàgbà Joseph Tégbè lárugẹ.
Nígbà yẹn so ní ìsìn.
Ẹ̀wọ̀n gbàgbé wọn mọ̀ ti fìfẹ́ hàn sí ipò gómìnà rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Kí ló ń bọ̀ bẹ̀? Ṣé wọ́n gba ticket gbà yẹn?
Wọn ò gbà, ṣùgbọ́n nígbà tí wọ́n darapọ̀ mẹ́gbẹ́ yín gbà yẹn, ẹ yọ sìnkín.
Ìgbà tó ń gba ticket ẹgbẹ́ wa ní àwọn èèyàn tó mọ Joseph Tégbè pẹ̀lú nìkan, ẹ dẹ̀ rí i pé àwọn aráàlú rí lè gba tiwọn, wọ́n dìbò against wọn ni. So it's not.
So kì í ṣe pé tẹgbẹ́ yín ni wọn ò gbà.
No, àtẹgbẹ́ wa kọ́, tẹgbẹ́ àwọn yẹn wọlé náà àbá lórí àdúgbò.
Àwọn tó kù tẹ́ mú lẹ́gbẹ́ yín náà, ìlú ò gbà tiwọn ni.
Ibi táwa Ògolúwa ṣé sùnmọ́ tó wọlé ni, ṣé sùnmọ́ tó wọlé ni.
Àwọn senator yín tó kù ńkọ́?
Ẹ wo Ògbómọ̀ṣọ́ nísìn, a ní critical issue l'Ógbómọ̀ṣọ́ tẹ́ tó dé yẹ́yìn náà.
Àláwọn àwọn olùdíje yín tó kù ní 2023 ńkọ́?
Kì í ṣe pé ọba àti ní mẹ́fà báyìí.
Àláwọn senator méjì tó kù ńkọ́?
A ní peculiar issues 2023 elections. Àṣẹ ìwé peculiar issues ta nígbà yẹn ni pé candidate APC Yorùbá ni, ṣe rántí?
No, ok, ó yá, mò ń gbọ́ yín, ẹ ṣàlàyé tí.
Yorùbá ní candidate APC nígbà yẹn. Then gbogbo ìpolongo pátápátá dìbò lọ pẹ̀lú gómìnà. Kódà alọ kan náà àdúgbò kan l'Ógbómọ̀ṣọ́ tí mo dárúkọ, táwọn yẹn ní Ṣèyí Mákindé àdìbò tiẹ̀ o, àmọ́ lókè àdìbò Haúsá o, àdìbò Fúlàní o. Fúnra ọmọ ìpínlẹ̀ ló sọ. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn yẹn wọ̀ tí rí lè mọ̀ bòdì, wọn tí lè sọ bóyá ẹgbẹ́ ilé, ẹgbẹ́ ilé, ẹgbẹ́ ilé tí wàá ní pé nígbà yẹn àdìbò Haúsá ṣá fún ìbò àkọ́kọ́, àdìbò Fúlàní. Àwọn èèyàn kàn tẹ̀ fún, wọ́n kàn tẹ̀ fún ẹgbẹ́ tí wọ́n ní Yorùbá as president ni. Àwọn tó ń pè ní trickle down effect yẹn ló affect candidate, àwọn candidate at all levels. Àmọ́ torí pé atọ́kùn, mo mọ̀ pé.
Láwọn bíi márùn tẹ̀ ti ní rep, kí tí ò affect wọn bẹ̀?
Ó wà peculiar, kò síbi tá a ti fi large victory win, kò sí.
So intent sọ fún mi sí ni pé kò ń ṣe selfish interest tí gómìnà Ṣèyí Mákindé ló affect àwọn yẹn.
Ṣèyí Mákindé ò fi gbà kankan sọ fún ará pẹ̀lú ẹ̀pọ̀ ẹ̀dìbò Tinubu.
Wọn ò sọ, ṣùgbọ́n wọ́n fara sọ.
Mo mọ̀ nípa ìbánisọ̀rọ̀ dáadáa o. Mo dẹ̀ mọ̀ body language is not a language. Ẹ jẹ́ fún yín nìkan tí mo sọ. Fún àpẹẹrẹ, ẹ ní ibi ìbánisọ̀rọ̀ tó gómìnà Ṣèyí Mákindé nípa láwọn oníròyìn kányìn, wọ́n bí pé ta ni káwọn dìbò fún ààrẹ. Ṣèyí Mákindé sọ fún wọn pé ẹ dìbò fún ìfẹ́ Nàìjíríà, ẹ dìbò fún ìṣọ̀kan Nàìjíríà.
Ẹ ṣùgbọ́n àwọn ti sọ pé ìfẹ́ Nàìjíríà làwọn ń tẹ̀lé.
Ẹ máa gbọ́, wọ́n ní vote for the unity of Nigeria. Wọ́n ti sọ fún yín pé nígbà yẹn Peter Obi campaign unity, kódà Àtìkú unifier náà pè gbà yẹn, Àtìkú unifier náà pè bẹ́ẹ̀, Tinubu campaign unity. Ẹ táwọn ọmọkùnrin lẹ́yìn fíìl pé unity ni wọ́n dìbò fún yẹn. Ní àpẹẹrẹ kan, ṣe rí ìbò first election kò ní ẹ̀kọ́ ṣe pẹ̀lú second election.
Ẹrù bẹ́ẹ̀.
I support Tinubu. No, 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 nothing would have stopped Ṣèyí Mákindé election, nothing. Kò sí nǹkan kan tó lè stop ìbò Ṣèyí Mákindé lẹ́ẹ̀kejì. Àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ fẹ́ governor.
Wọ́n fẹ́ governor a ṣe bẹ́ẹ̀ náà, àjọ wà lù yìí. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn honourable wa tó wọlé tó ní Ṣèyí Mákindé ni, tó dìbò Ṣèyí Mákindé ni.
Ok, ẹ̀yin náà mọ̀ pé àwọn honourable yín ò fi bẹ́ẹ̀.
Mo mọ̀ pé àwọn honourable no. Fún àpẹẹrẹ, ẹni tí honourable tó dìbò ní Ògòlù Àsúrùlérè, tó dìbò Ògòlù Àsúrùlérè, kò dìbò rí, kò dìbò kankan rí, àwọn èèyàn rí lè mọ̀ wọ́n. Ìyẹn bọ̀dá Abidin Ògòlúwa. Abidin, àbí?
Honourable Abidin.
Ah, Abidin, àwọn èèyàn ò mọ̀, àmọ́ tó nígbà gómìnà Ṣèyí Mákindé ló campaign fún, àbí? Honourable Boom, àwọn èèyàn mọ̀ kí àwọn èèyàn mọ̀ Sanjay, àwọn èèyàn mọ̀ Sanjay. Honourable Gùdílé Johnson Anthony ní lóríire, àwọn èèyàn Ṣèyí Mákindé ló campaign fún wọn. Wọ́n champion campaign yẹn dẹ̀ rí pé torí Ṣèyí Mákindé àwọn èèyàn gbọ́ honourable wa, torí Ṣèyí Mákindé àwọn èèyàn gbọ́. Ẹ mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé popular gan, ó popular gan. Ẹ dẹ̀ rí pé ojoojúmọ́ làwọn èèyàn fẹ́ràn wọn sí. Kìlẹ̀ ṣe pé fẹ́ yẹn kò pín ìkìn, kò dínkù lọ́kàn àwọn èèyàn sí governor. So whatever tó ẹ mọ̀, first election kò lè second election. Iṣẹ́ gómìnà kọ́ ni kó táwọn èèyàn lọ́rùn o. Iṣẹ́ gómìnà ní láti pèsè ìjọba rere fún àwọn èèyàn.
Síjọba.
Ṣèyí Mákindé ṣe Father Christmas. Father Christmas ní tó bá ti rí ọ̀pọ̀lọpọ̀ fún ẹlẹ́bùn. Role leader ṣe gómìnà Ajímọ̀bí, wọ́n sọ pé adarí gidi kò ní mú àwọn èèyàn lọ síbi tí wọ́n fẹ́ lọ. Adarí gidi á mú àyàn síbi tí ó yẹ kán lọ, where they ought to go, not where they want to go. And Ṣèyí Mákindé ti fi hàn wá pé adarí gidi lòun tí ó fẹ́ tó ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ síbi tí ó lápẹẹrẹ, síbi tó yẹ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ló mú gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Tábánikẹ́wọ̀ ìṣèjọba, àwọn indices àbáwọn measures tẹ̀ fún wọn government tó ń ṣe dáadáa, nǹkan márùn-ún ni. Ẹ wo economy, ẹ wo security, ẹ wo infrastructure, àbí? Ẹ wo ìpèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́, youth restiveness and employment. Ẹ wá lè wo maybe other matters, but critically, economy, infrastructure àti security, Ṣèyí Mákindé yegede pátápátá láwọn èrè àti mo sọ yìí.
Ṣé ó dẹ̀ balance?
Now, so ọ̀rọ̀ balance náà, ó tún wà relative, kò wà absolute. Fún àpẹẹrẹ nsìn, fún àpẹẹrẹ, capital city ìpínlẹ̀ Ọ̀yọ́ is Ìbàdàn. So táwọn èèyàn bá rí Ìbàdàn, Ìbàdàn ní show of Ọ̀yọ́ State, you understand? But you see the longest stretch of road and so far, ọ̀nà tó ti gbówó jù lọ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, Ògbómọ̀ṣọ́ Fápẹ́tẹ̀ Ìsẹ́yìn.
Ok, ọ̀nà tó ti gbowó jù nípínlẹ̀ Ọ̀yọ́.
By currently, in terms of longest stretch of road completed, ọ̀nà Ògbómọ̀ṣọ́ Fápẹ́tẹ̀ Ìsẹ́yìn. Currently by ọ̀nà tí wọ́n ṣe lọ́wọ́ ní Ọ̀kákà sí Ìfàkọ̀jàyè dé ọ̀nà Kọ̀ǹbábọ́dẹ, about 21 kilometres of road. Ọ̀nà yẹn náà, ká tó má sọ, and kò sí ọ̀nà 76 kilometres kankan nípínlẹ̀ Ọ̀yọ́. Kódà circular road 110 kilometres, 32 kilometres péré nìkan tó ń ṣe Mákindé máa ṣe first time yìí. Tí gómìnà mi bá dé ní sáà tiẹ̀, tí gómìnà mi bá dé lá continue from there. So tabaníkẹ̀wò náà, in terms of infrastructure, so mo sọ fún balance, ó wà relative. Mo Ṣèyí Mákindé o, ah, mo Ṣèyí Mákindé, ohun tí a ní parí, a ní bẹ̀rẹ̀. Project tá a ní parí, a ní bẹ̀rẹ̀. You will not do any abandoned project. Iṣẹ́ tá a bá ti bẹ̀rẹ̀ ní sáà Ṣèyí Mákindé, wàhálà yà á parí ẹ̀ka tó lọ.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà.
Mo lè promise yín pé kó tó di àsìkò iná ọ̀nà ọdún tó ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà pátápátá yóò mọ̀ yọkù lẹ́lẹ́.
Ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, ṣe rí ọ̀rọ̀ àdéhùn láàrin gómìnà Ṣèyí Mákindé àti ìlú Ògbómọ̀ṣọ́, kì í ṣàkọ́kọ́ ni. Níjọ́ tí ẹ jẹ́ n béèrè mi jálẹ̀.
Ó dà.
Níjọ́ tí gómìnà Ṣèyí Mákindé wá ṣètò ìpolongo ìbò nípínlẹ̀ níjọba ìbílẹ̀ Sùúrùlérè nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n bá àwọn ará ìjọba ìbílẹ̀ Sùúrùlérè sọ̀rọ̀ nípa ọ̀nà tó gba Arólú lọ sí, tó gba Òkò lọ sí Arólú, pé àwọn ó ṣe. Ó ti ń lọ oko ọdún 3 báyìí tí ìkankan ò tí ì ṣẹlẹ̀ lórí ẹ̀. Ní sáà àkọ́kọ́ gómìnà Ṣèyí Mákindé, wọ́n kó àwọn èèyàn sòdí lọ sí Pacesetter Fruit Juice tó ń bẹ ní Òkò. Wọ́n ní láàrin oṣù 6 iṣẹ́ ó bẹ̀rẹ̀ ń bẹ̀. Lẹ́yìn ọjọ́ yẹn tí ẹ ti kúrò ń bẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn àtọpinpin, nǹkan kan ò lálẹ́ wò láyé pa ọ̀nà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ ń ṣe ìpolongo ìbò àtìgbà tán wọlé tán, ètò kan wáyé ní gbọ̀ngàn Ògúnlọlá tí ń bẹ ní ọjà Àgbó. Gómìnà Ṣèyí Mákindé sọ̀rọ̀ nípa afárá olókè, wọ́n sì rọra mẹ́nuba Takí. Tó fi dàkókò yìí náà, gómìnà Ṣèyí Mákindé ò ti ṣe kankan lórí ẹ̀.
Ok, ṣe ara wọn lè rí tí a ṣe ń gbàtà wa ní first term, torí gbogbo ìpolongo ìbò gómìnà Ṣèyí Mákindé láti first term lájọ ń wá. Tó wá sóògùn mọ̀ṣọ́ máa wà ń bẹ̀, and ara wọn tá a sọ fún yín ni pé ká tó parí sáà àkọ́kọ́ wa, LAUTECH àti Ògbómọ̀ṣọ́ àsọ ẹ̀ sọ́dọ̀ bá ní pé ọ̀pọ̀lọpọ̀ ìlérí tí gómìnà Ṣèyí Mákindé ti ṣe fún àwọn ará Ògbómọ̀ṣọ́, fún àwọn Ògbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láti múṣẹ. Nǹkan méjì tí a bá sọ yìí, alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ ọ̀nà àtọ̀rọ̀ Pacesetter fruit juice. Let me talk about it. Ẹ wo ọ̀nà Takí sÓgbómọ̀ṣọ́. Ọ̀nà Takí yẹn, ṣé mo pé kì í ṣe ọ̀nà ìjọba ìpínlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Federal government road ni. Ṣé dẹ̀ mọ̀ pé a gbọ́dọ̀ ní àlàyé, gbọ́dọ̀ wà, then àṣẹ gbọ́dọ̀ wà látọ̀dọ̀ federal government kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀nà wọn. And as I speak to you, ọ̀nà Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ ó wà critical nínú 2025 budget, ó wà ní 2024 budget nínú federal government. So wọ́n ní construction tó ń go on níbẹ̀ láti fọwọ́ kan ọ̀nà wọn. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ understand pé okay, ọ̀nà Ọ̀yọ́ Sẹ́yìn, federal government road ní àwa la ṣe. Ìgbà tá a rí pé wọ́n ní ẹni plan, àwọn ìṣe kankan rárá lórí ẹ̀, and àwọn ọmọ ìpínlẹ̀ yẹn gbàbẹ̀ kọjá, a ní investment níbẹ̀, Fashola Farms, we have to fix that particular road. So nísìn, currently, Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ ó wà nínú project wọn. Mi ò tí ì láǹfààní àti mi bá contractor sọ̀rọ̀, mi ì mọ̀ bóyá nínú plan federal government bóyá máa create circular road, bóyá máa create overhead bridge sí afárá olókè síbẹ̀ yẹn alákọ̀ọ́kọ́, because mo mọ̀ pé currently federal government ń ṣe ọ̀nà Ọ̀yọ́ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́, tẹ́yìn náà dẹ̀ mọ̀.
Ẹ bọ̀ n tó jẹ gómìnà Ṣèyí Mákindé lógún, ṣe bí ọ̀rọ̀ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, kì í sọ̀rọ̀ ìjọba yàtọ̀ sí
Irọ́, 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 ó yàtọ̀ síra wọn. Kò sí wàá sọ pé a fẹ́ràn education tó, a lè sanwó, a lè san salary àwọn Federal Poly Ayédè, torí pé institution federal government ni. Kò sí wàá sọ pé ẹ like èèyàn tó, ẹ lè bá tí ò bá sọ pé ìjọba mi ṣe nǹkan báyìí. Ọ̀yọ́ Sẹ́yìn, Ọ̀yọ́ Sẹ́yìn road, ìjọba Ṣèyí Mákindé ló ṣe, federal government road ni.
Iṣẹ́ tí gómìnà ṣe ní Ládòkè, Samuel Ládòkè Akíntọ́lá Airport náà, iṣẹ́ ìjọba àpapọ̀ ni.
Ẹ̀yọ́ náà ni mo sọ, torí pé àlàyé wà, so àṣẹ wà láti ṣe. So ó ṣeé ṣe kán máa sì rí àṣẹ gbà lórí pé ṣáà lè ṣe ọ̀nà Takí yìí. Ẹ mọ̀ pé federal government road, àṣẹ wà. Mo sọ fún yín, Ọ̀yọ́ Sẹ́yìn road, ká tó bẹ̀rẹ̀, àṣẹ wà.
Ẹni torí pé ìjọba ní investment ń bẹ, ṣé torí pé ní investment l'Ógbómọ̀ṣọ́ ni?
Ah, ẹ mọ investment governor Ṣèyí Mákindé l'Ógbómọ̀ṣọ́. Mo sọ fún yín náà pé the longest stretch of road constructed by any governor ní South West, Ògbómọ̀ṣọ́ ìlú wà. In Nigeria, Ògbómọ̀ṣọ́ ìlú wà. Àìmọ̀ investment l'Ógbómọ̀ṣọ́ yìí. LAUTECH, investment ńlá ni, very huge investment níbẹ̀ yẹn náà. Ẹ wo economy, ẹ wo àwọn trailers yẹn lọ lásán, huge economy ni fún wa ní l'Ógbómọ̀ṣọ́ yìí. Àwọn northern area l'Ógbómọ̀ṣọ́ fún wa, Ọ̀yọ́ State. Not fún Ṣèyí Mákindé, very northern area lẹ́yìn Ìbàdàn, this is second populated zone. So ẹ lè sọ pé Ògbómọ̀ṣọ́ wa, Ògbómọ̀ṣọ́ ó ká gómìnà Ṣèyí Mákindé lára ju bòmí lọ.
Inú mi dùn pé gbà pé second most populated ní Ọ̀yọ́ State.
second most populated So tá bá ní pé ẹni So tá bá ní pé no, bí kí sókè, mo gbà ohun tí mo sọ yìí, fact tẹ̀lé controvert ni ẹ. So lẹ́yìn Ìbàdàn, ibi táwọn èèyàn tún pọ̀ jù sí nípínlẹ̀ Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́.
Ẹ bọ̀ nǹkan àtọ́ka sí àṣeyọrí ìjọba ò pọ̀ ń bì.
Fact ni. So, ẹni sùúrù, Ẹni sùúrù, ẹni sùúrù. So mo sọ fún yín pé tá a bá ń ṣe àlàyé fúnra wọn, mo fẹ́ kó máa yé wa. In case you don't know, Ṣèyí Mákindé ló gba Àmọ̀tẹ́kùn jùlọ ní entire country yìí. Òun ló ń pa Àmọ̀tẹ́kùn jùlọ ní entire country yìí. So ara ẹ̀ ni pé, ara pé afẹ́ràn Ògbómọ̀ṣọ́ ni pé Ògbómọ̀ṣọ́ wà critical, ó wà very very critical nínú developmental plan Ọ̀yọ́ State. In fact, class captain Ọ̀yọ́ State government, ọmọ Ògbómọ̀ṣọ́ yìí ni. Ṣèyí Mákindé class teacher, class captain and chief of staff ni. Very hardworking, very phenomenal, very very brilliant, very brilliant, very creative. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mèremère tẹ̀ ń rí tó ń ṣe káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, courtesy of Honourable Ṣẹ́gun Ògúnwùyí, and I'm happy pé all of those things náà, àwọn náà advocate fún. How do you come to Taki? Mo mọ̀ pé ọ̀rọ̀ Taki yẹn, ọ̀rọ̀ pé federal government road project ni, ó dẹ̀ nira. Ah, ẹ bá bíra yìí náà, àwa tá a ṣe ọ̀nà 76 point something kilometre, kí ló máa nira fún wa láti ṣe ọ̀nà tí ó tó 2 kilometres, láti expand the Taki roundabout? Kí ló nira fún wa? But because it's not directly under our state government, wọ́n lè máa tí o bá ti sí approval fún, you cannot do it. There has to be, a gbọ́dọ̀ ní àjọsọ ọ̀rọ̀. Ṣé ká ṣe o, a fẹ́ ṣe o, ah, ẹ má ṣe ọ̀nà wa ni o, a ní plan fún o, a fẹ́ ṣe overhead bridge ńbẹ̀ o. Tá a bá rí i pé kíní bó ṣe ń lọ yìí, wọn ò ṣe ní plan bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, a lè sọ pé let's take an action. As I speak to mi, ṣe máa ń sọ̀rọ̀ báyìí, ìjọba àpapọ̀ lábẹ́ Mínísítà Dave Umahi, wọ́n ṣọ̀nà yóò Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ tó gbogbo ajé òde dẹ̀jọ́ rí, wọ́n ṣọ̀nà lọ́wọ́ ń bẹ̀. Lórí Pacesetter fruit juice, mo mọ̀ pé a lot of conversations ti wà, a lot of it. Mo dẹ̀ mọ̀ pé ongoing process ni. Ṣe mọ̀ pé ó wà so technical, ọ̀rọ̀ Pacesetter fruit juice yẹn, pé a gbọ́dọ̀ ensure pé modern realities la ṣe.
A kàn fẹ́ máa ṣe pé à ń ṣe mango, à ń ṣe fruit juice nìkan, a lot of technicalities. But again, àtọkùn, bí gómìnà Ṣèyí Mákindé ti ṣe ìlérí tí mo dẹ̀ gbọ́ ìlérí wọn, mo mọ̀ pé there's an ongoing process. Ó láwọn kankan tí mi ní láǹfààní àti sọ lórí ètò yìí tó jẹ́ ọ̀rọ̀ ìjọba. Bẹ́ẹ̀ tabakuro mi ò lè sọ fún yín later, but mo lè sọ fún yín pé lórí Peseta fruit juice, we are taking a very definite step lórí resuscitating that particular facility tó dá mi lójú.
So ǹjẹ́ ń sọ ni pé gómìnà Ṣèyí Mákindé ò gbàgbé páwọn.
Irọ́, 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 irọ́. Ẹ wo, ẹ mọ̀ nǹkan, ẹ sọ fún yín, Ṣèyí Mákindé onímọ̀ ẹ̀rọ ni. Tẹ́ bá dẹ̀ mọ ìlànà àwọn onímọ̀ ẹ̀rọ wọn, ẹ̀kọ́jú ṣe nǹkan kan. Tẹ́ bá náà fẹ́ ṣe foundation, wọn á ní foundation yìí tí ò bá gbé ànímọ̀ nǹkan mi lè.
But àwọn fúnra wọn ni wọ́n ń dájọ́.
Ó máa ń pẹ́ ṣe ó wá lè pẹ́ ẹ. Fún àpẹẹrẹ ǹsìn, mo lè sọ fún yín pé Ajé, mo ń bọ̀ ní Brave FM ní aago 10 àárọ̀ Wednesday, àbí? Mo dájọ́ sọ́lọ́run lọ́rùn mi. Mo lè máa kọ́kọ́ mi ní wàhálà, mo lè máa wò kí nǹkan ìgbẹ́ lè máa gbọ̀n mi, mo lè máa purge ẹ, nǹkan kan lè ṣẹlẹ̀, orí lè máa fọ́ mi, kí n má ní àǹfààní àti meet up time yẹn mọ́. Ṣe get? But what is important ni pé intention, ṣé mo ṣe ní ọkàn láti wà? There might be delay through anything.
But tó bá ti wá pẹ́ jù nǹkan.
Torí pé Torí pé ìjọba là ń ṣe àti fúngbà àkọ́kọ́ a ní ìjọba tó jẹ́ ìjọba àwọn mẹ̀kúnnù. Fúngbà àkọ́kọ́ a ní ìjọba táwọn èèyàn ní farakínra pẹ̀lú. A ní ìjọba tá a lè béèrè question lọ́wọ́ wọn pé ẹ promise kó báyìí ṣe fún wa.
Ẹ bọ̀, a ti ń béèrè pé iná ojú òpópó Ògbómọ̀ṣọ́ ò tàn, wọn ò dá wa lóhùn.
Ọ̀rọ̀ street Ògbómọ̀ṣọ́, well, mi ò ní answer sí yẹn because mo mọ̀ pé there is particular established issues.
Ẹ̀rẹ̀ ní tá a bá béèrè, wọn máa ń dá wa lóhùn.
Irọ́, irọ́, torí LEDCO, ẹ mọ àtúngbẹ́sẹ̀ yẹn fún LEDCO gbà yẹn. Mo mọ̀ pé ìjọba àti LEDCO ní a lot of issues. Ara pé a fẹ́ kí iṣẹ́ yẹn kó yá láìpẹ́ ní governor pààrọ̀ commissioner tó wà in charge of energy yẹn láti rí i pé wọ́n á tún jòkòjò pẹ̀lú LEDCO pé iná yóò tán. Ẹ̀ ṣẹ́ dẹ̀ mọ̀ pé governor Ṣèyí Mákindé ṣe pé akówó yìí fún wọn náà, àjọṣe partnership ní PPP ni, ẹ jẹ́ kí iná wá tàn, tá bá ti rí lò, á máa fún yín lówó ẹ̀. So báyìí náà, tó bá dẹ̀ rí i pé for some time now àti ní issues ló padà dábàá, a ní èdè àìyedè lórí ọ̀rọ̀ LEDCO yẹn. Mo dẹ̀ mọ̀ pé báyìí níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo mọ̀ pé ìjọba náà ti ń gbé ìgbésẹ̀ tó rí náà tí lórí láti bá LEDCO sọ̀rọ̀ kẹ́ni wá lè máa tàn dáadáa. Mo lè promise yín pé December yìí á tàn l'Ógbómọ̀ṣọ́.
All right.
Mo mọ̀ ojú ọjọ́ bá ti tán náà yẹn, mo kàn bẹ̀ yín gbẹ̀jọ́ ẹ pè mí pé Alukoro wọ́n ti tán náà òpópónà l'Ógbómọ̀ṣọ́.
Kò sí ìyọnu. Ẹkùn wo lẹgbẹ́ òṣèlú PDP ó ti mú ọmọ òye ní 2027, ìyẹn fúnpò gómìnà ìpínlẹ̀
Ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú.
Ẹkùn wo lẹ́tì mú?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ la mú náà, á ṣe ìbò abẹ́lé náà.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ìpínlẹ̀ ni, ẹkùn wo? Òkè Ògùn sọ pé àwọn ló kan, Ògbómọ̀ṣọ́ náà béèrè, Ọ̀yọ́ náà béèrè.
Ìbàdàn nípa àwọn ló kàn, Ọ̀yọ́ nípa àwọn ló kàn.
Ìbàdàn ló fẹ́ ṣe parí.
Ìbàdàn nílẹ̀ city náà, Ìbàdàn fẹ́, a ní mẹ́sìtà nílẹ̀ city.
Wọ́n ní kò sí lẹ́sìtì ńbàdàn.
No, a ní oko, a ní.
Gbogbo ẹ ti jápọ̀.
Kò jápọ̀. Òmùmọ́ oko wa yìí kò dàbí.
So ẹ̀ ń sọ pé Ìbàdàn sì tún lè tún gba ticket.
Ní ta fẹ́ ṣe ní PDP ni pé ẹni tí a mọ̀ pé yóò continue from bí Ṣèyí Mákindé bá ṣe gidi dé láàmú PDP. Ṣẹ́dẹ̀ nìyẹn, ó lè jọ Ògbómọ̀ṣọ́, ó lè jọ ọmọ Ọ̀yọ́, ó lè jọ ọmọ Ìbàràpá, ó lè jọ ọmọ Òkè Ògùn, ó lè jọ ọmọ Ìbàdàn. Ṣùgbọ́n tó ṣe pàtàkì jù fún wa ni pé kẹ́ni ẹ nífẹ̀ẹ́ Ọ̀yọ́, kó nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ bí gómìnà Ṣèyí Mákindé. Sọ ṣe rí ẹni yẹn, àwa lè mú níbikíbi, a lè mú l'Ógbómọ̀ṣọ́, a lè mú lọ́yọ́, a lè mú ní Ìbàràpá, a lè mú lókè Ògùn àbí lọ́yọ́. Bó tèmi mọ̀ nípa ọmọ Ọ̀yọ́ State tí ó ṣe dáadáa bí gómìnà Ṣèyí Mákindé la máa mú, àwa lè mú níbikíbi.
Ẹ ṣeun gan sà.
Mr. Ajé, kò ní bàjẹ́ fún yín.
Àmín.
Mr. Michael Ogunṣínà. Ẹ ṣe àdúpẹ́, èmi ni mo sọ̀rọ̀ nǹkan nìkan lánàá tẹ́ ẹ wá mi kàn.
Dúpẹ́.
Ọlá ìkìkan ní tẹ́ wáyé, Ọlọ́run ló ní ẹ̀ tètè wá bẹ́ẹ̀ pé òdodo ọ̀rọ̀ wọn bá yín sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ promise mi lánàá ṣọ́ọ̀bù mi tẹ́ ẹ fi jókòó. Ẹ sọ pé ẹ sọ fẹ́mi náà yìí pé tí gómìnà bá ṣe ọ̀nà oṣù ká nọ́mbà yín tí máa rí kí máa ṣe fún yín. Àti ní ojú pópó, àtẹ̀sọ̀rọ̀ local government autonomy. Ẹ dẹ́kun, ẹni dojúmọ́ lẹ̀ máa rí gómìnà. Ẹ bá mi mú àdéhùn tẹ torí pé òòrùn tí ń bẹ lóko yìí ó ta sọ bẹ́ẹ̀ o.
Yes sir, ẹ ṣeun gan ni. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ̀lẹ́ káàárọ̀, ẹgbẹ́ ètò.
Ẹ ṣeun, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, kí ni ìbéèrè yín?
Orúkọ mi Tẹ̀síwájú Abdulsalam láti fi owó dé Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín mà.
Mo kí Ògbóṣínà tẹ́jú wá.
Kí ni ìbéèrè yín mà?
Fúnjọ́ mẹ́ta. Àmọ́ tẹ̀mí rẹ́ bẹ̀rẹ̀ ni pé lẹ́ local government, wọ́n gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, wọ́n dájọ́, àrónira, àríyẹ̀fún. Ìjọba sì ń sọ pé òun ní gbàgbọ́ nínú local government. Nígbà tí ààrẹ gómìnà lòun ní ìgbàgbọ́ nínú rẹ̀, kí ló dé tí wọ́n fi yànyàn síbẹ̀? Torí máa rú èmi lójú.
Ẹ̀gbọ́n ọ̀gbẹ́ni Michael Ogunṣínà, Gómìnà láwọn ò ní gbàgbọ́ tó tọ́.
Gómìnà wọn ever sọ báyẹn rí. Wọ́n tó sọ ni pé ẹ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ kan ṣe ohun tó pé wọn ní ọ̀nà títí wọn. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Governor Ajímọ̀bí, nínú ìrònú wọn, wọ́n jókòó wò pé ìjọba ìbílẹ̀ ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ 33 ni. Ajímọ̀bí ló bá àwọn àṣọ ẹbí sọ̀rọ̀ lọ́jọ́ kan ni wọ́n create 35 LCDAs. 35 yẹn, oríire ní méjì, sóríire ní méjì, àwọn tó kù ní ẹyọ kọ̀ọ̀kan, àbí ládùúgbò tàwa yìí náà, ní ìlú tàwa yìí náà ni o, 35 LCDAs, torí pé a fẹ́ kí ọwọ́ wọ́n fẹ́ kí ọwọ́jà ìjọba kó kanlẹ̀.
Ọ̀gbẹ́ni Michael
Ó níbi tí mò ń lọ, níbi tí mò ń lọ.
Ẹ ń fẹ́ lójú ni.
Mi ò fẹ́ lójú, ó níbi tí mò ń lọ. So tó máa ní pé autonomy, ìpè mẹ́rin la ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Nàìjíríà. A ní 36 states ní Nàìjíríà. Kò sí any state Nàìjíríà tó practice autonomy. Let me say it again, kò sí any state ní Nàìjíríà yìí tó practice autonomy. President Tinubu tó lọ sí court, ohun tí court sọ fún wọn ni pé ó dà kí financial autonomy wà fún àwọn local government. Òfin Nàìjíríà sọ pé JAC wà, pé there will be a joint account committee. Nǹkan tí Fágbèmí, ará lẹ́tà ń gbọ́ mi, Fágbèmí tó gbé ẹjọ́ yẹn lọ sí ilé ẹjọ́ lórúkọ Tinubu, lórúkọ presidency, ohun tó ń sọ ni pé àwọn máa yan ìgbìmọ̀, àwọn máa yan committee nínú oṣù kẹsàn-án ọdún tó kọjá láti rí implementation Supreme Court judgement. Láti sìn, that is, ó ti lé dáadáa ní oṣù 15 by 15 months, over one year. Committee wọn, dárúkọ committee wọn o. Autonomy ò ṣẹlẹ̀ ní anywhere o ní Nàìjíríà báyìí. Ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní 30 states ni wọ́n ní, about 30 states ni wọ́n ní. State wo ló ṣe autonomy? Kódà, let me tell you.
Ṣé torí ẹ̀ ni ò jẹ́ ṣé torí ẹ̀ ni ò jẹ́ káwa náà ṣe?
Ẹ máa gbọ́, ẹ máa Nípìnlẹ̀ Ọ̀yọ́ náà, nípìnlẹ̀ Ọ̀yọ́, no, let me tell you something, and please quote me anywhere. Nípìnlẹ̀ Ọ̀yọ́ yìí, àwọn alága council wa ní abẹ́ Ṣèyí Mákindé, ohun tó ti ṣe in terms of achievement, ó trump whatever táwọn tó ṣe before wọn ti dé.
Ṣé láwọn ẹkùn ibìkan àbí?
Ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, mo ní spreadsheet, I can forward it to you.
Ní Ṣé ẹ máa wọ́n tán ti ṣe níjọba ìbílẹ̀ Àríwá
Yes, and I will tell you what they have done. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. So, and I can tell you what they have done. So ẹ jẹ́ fún yín lápẹẹrẹ nǹkan tí mo sọ. Ara tí mo sọ ni pé láìpẹ́ ni alága Ògbómọ̀ṣọ́ South, Oyèníyì Timothy, ni wọ́n ṣí ọ̀pọ̀lọpọ̀ àkànṣe iṣẹ́ tí wọ́n ti ṣe, bóyá ọjà, bóyá àwọn boreholes wọn, bóyá àwọn culvert, all of those things, ẹ mọye.
Oríire ńkọ́?
Bẹ́ẹ̀ ni. Well, mi ò ní fact oríire ibi tí mo wà yìí.
Ògbómọ̀ṣọ́ North ńkọ́?
Bẹ́ẹ̀ ni, Ògbómọ̀ṣọ́ náà ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí mo mọ̀.
Bí àwọn nǹkan o.
Àìmọye àìmọye iṣẹ́. Spreadsheet, I'll send it to you. Káàtì wọn solar.
Ẹ máa ń sọ̀rọ̀ solar.
Ẹ máa ń sọ̀rọ̀, ẹ máa no, a lè sọ̀rọ̀ solar náà, ara ṣe wọn náà ni. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Wọ́n pè nǹkan ní FLC, first line charge. Ẹ farabalẹ̀ gbọ́ mi o. Ṣe rí, kó tó dé gbé Governor Ṣèyí Mákindé dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn primary health care centers wa, ẹ wọ́n wà dilapidated, wọ́n ń pààyàn síbẹ̀, kò practically kò function right now. Àwọn primary schools wa, kò sí teachers ń bẹ̀, and FLC, local government first line charge yẹn, ẹ yẹ wọ àwọn teacher ń bẹ̀. Bóyá wọn yóò mọ̀, Ogunlade George ló ń sanwó àwọn teacher primary school, wọ́n ló ń sanwó àwọn teacher hospital alábọ́dé, primary health care centers, àwọn retirees local government wọ́n ló ń sanwó wọn, and all of these things, they are FLCs. Kò sí any local government tó ń gba 3-4 billion ní oṣooṣù o. Láti ṣe ọ̀nà kìlómítà kan nísìn, ó ti lé dáadáa ní 1 billion, 2 billion. So túmọ̀ ẹ̀ ní pé owó tẹ̀ ń gbà lóṣù kan, owó tó máa ní pé owó tó ń gbà fún wa lóṣooṣù, ẹgbẹ́ owó tẹ̀ ń gbà every month kò lè tó yín ṣe anything major.
Ọ̀gbẹ́ni Michael
So mo tá à ń ṣàti ṣe ni pé ó dà, ẹ create a concept tó wà effective, sustainable plan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti create. Let me tell you, tá bá wò pé ń bọ̀, tá bá wò pé ní Ògbómọ̀ṣọ́ náà tó a ní òkè fún àpẹẹrẹ kan, ẹ̀rọ tí ọjà Kẹsàn-án lọ́yọ̀ọ́, ọjà Kẹsàn-án jóná nítorí ipa tí ọjà Kẹsàn-án tó ní nílẹ̀ Yorùbá. Owó tó dẹ̀ wà níjọba ìbílẹ̀ Ọ̀yọ́ East local government kò lè ka. They have to raise funds to build Akẹsàn. Tó bá sọ̀rọ̀ local government, mo lè sọ fún yín pé again, àwọn alága council wa lọ́ndà Ṣèyí Mákindé àti PDP, wọ́n ti ṣe dáadáa ju àwọn tó wà bẹ́ẹ̀ before them.
Aráàlú náà rí gbọ́n ti ṣe dáadáa.